TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ bí a ṣe máa ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ là máa mú wá sí etí ìgbọ̀yín ta náà ní jọ tòní. Gẹ́gẹ́ bí ẹ sì ti mọ̀ wípé òdú náà ní mímí ò kí ń ṣe àìmọ̀ fólóko. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ̀yin náà ti mọ̀ wípé ẹyẹ tèmi kò ní wá síbí o, kò fi apá kan wá síbí. Èmi nìkan kọ́ ni mo wà bí, olùkọ́ mi náà wà bí pẹ̀lú.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírebí àtútù dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lórí sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó ní ṣe pẹ̀lú kókó òun ni wípé wọ́n ti sọ fún aṣòfin tẹ́lẹ̀ rí o wípé ọ̀rọ̀ tó sọ yẹn ó lè fi ṣe àwọn èèyàn lọ́nà kó lọ fún ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé. Ta ni wọ́n ń bá wí? Kí ni ọ̀rọ̀ tó sọ tó fi di pé ń gbẹ́ yìí sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Bọ́lájí Abdullahi ti fi ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ó ti fi ṣe yẹ̀yẹ́ o, tí ó sì sọ wípé àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n ti sọ di onírọ́.
Lẹ́nìí la máa mọ bó ṣe ń lọ o nípa ti ìyanṣẹ́lódì àwọn dókítà lórí ohun tí wọ́n ń béèrè fún. Wọ́n ní èyí ni wọ́n máa ṣe ìpinnu alágbára yìí lẹ́nìí lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ ṣì nílò tírílíọ̀nù 3 náírà o láti fi parí iṣẹ́ àkànṣe ti ojú pópó nílùú Àbújá. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ó ti fariwo o, kí ló ń fariwo? Ẹ má gbàgbé ọba Ìpẹ̀tùmọdò tí wọ́n sọ sẹ́wọ̀n, òun ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu wípé kí wọ́n sọ wípé kò sí nílé mọ́. Èyí ni wọ́n sọ níbi ìpàdé wọn tó fi fariwo tí wọ́n fi gbéná wojú ara wọn. Níbo ni wọ́n bá ọ̀rọ̀ náà dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Kwara náà ni wọ́n ti ké gbàjarè síta o lórí owó oṣù wọn eléyìí tí ìjọba dá dúró.
Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì àti ẹni tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n máa pè fún ìwà kan fún orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ká máa gbàdúrà gidigidi o àti àwọn ọ̀rọ̀ míì wọ́n máa sọ, kò ṣe má gbọ́ ní àwọn ọ̀rọ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní.
Arákùnrin awakọ̀ kan ó mà ti fojú ba ilé-ẹjọ́ látàrí pé ó ń dúnkokò mọ́ ọ̀gá rẹ̀ nílùú Ìbàdàn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn lóní yàjóyàjó máa bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá dé ká wá máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Bọ́lájí Abdullahi ti fi ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi ṣe yẹ̀yẹ́ lórí ètò ìṣèjọba rẹ̀ tuntun láti yá owó tó tó bílíọ̀nù 1.75 dọ́là, $1.75 billion, láti Ilé Ìfowópamọ́ Àgbáyé. Nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò X lánàá òde yìí, Bọ́lájí Abdullahi rántí wípé ṣáájú ni ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé àfojúsùn wa lẹ́ka ìmúṣọrọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ti wá sí ìmúṣẹ o, tí ó sì sọ wípé a kò nílò láti yá owó mọ́. Ó ní ṣùgbọ́n láìpẹ́ yìí ni òṣìṣẹ́ rẹ̀ kan ló kéde ètò ìṣèjọba rẹ̀ láti yá owó mìíràn o láti Ilé Ìfowópamọ́ Àgbáyé. Ó ní eléyìí náà ló jẹ́ kí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ kó dàbí onírọ̀. Bákan náà, ó bẹnu àtẹ́lu abẹnugan Tajudeen Abbas eléyìí tí ó kọ́kọ́ sọ̀rọ̀ lòdì sí owó yíyá náà kó tó di wípé ó padà faramọ́ ìlànà ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní èyí fi hàn gbangba-gbangba wípé abẹnugan náà bẹ̀rù ààrẹ Bọ́lá Ahmed Tinubu ju ẹ̀rí ọkàn rẹ̀ lọ. Ẹ má gbàgbé wípé abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Abbas Tajudeen náà ló sọ di mímọ̀ lọ́jọ́ Ajé lásìkò ìpàdé àwọn ìgbìmọ̀. Níbẹ̀ náà ni ó ti sọ di mímọ̀ wípé gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ, ó ní gbèsè náà ti pọ̀ jù o, ó ní gbèsè náà dẹ̀ ti dé ipò tó lágbára, ó ní tí ó sì pè fún àtúntò ní kíákíá lórí ìlànà, ipò àti ìpinnu nípa yíyá nǹkan. Lákòótán, agbẹnusọ Bọ́lájí Abdullahi ó parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀gàn tí ó sì sọ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé kó má bínú o, wípé òun yọ lẹ́nu. Ẹ ti mọ àwọn ìkí ẹ̀gàn yẹn tẹ́ máa gbìyànjú pé ó má bínú pé kínní bóyá àlesọ ni ó ní kó má bínú kóun yọ lẹ́nu, kò ṣe pé bóyá ó dénú rẹ o. Ó ní bákan náà, ó wá sọ fún ààrẹ wípé kó túbọ̀ máa jẹ gbádùn sinmi rẹ̀ lọ o. Ó ní ìwọ ṣáà máa jẹ fàájì, máa ṣe fàájì nìṣó níbi tó wà lọ́hùn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn tèmi fẹ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe dá padà fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti ìpínlẹ̀ Kogi, Dino Melaye, ni wọ́n ti rọ̀ ọ́ wípé wò ó lọ wá ìmọ̀ kún ìmọ̀ nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni Dáre, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí aṣòfin àná yìí èyí tí ó sọ lọ́jọ́ Ajé lórí ọ̀rọ̀ wípé bó ṣe ń lọ yìí, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn yóò lọ yáwó lọ́wọ́ Opay àti Moniepoint. Ẹni tó wá fèsì sí ọ̀rọ̀ yìí ló wá ṣe àlàyé ọ̀rọ̀ délẹ̀délẹ̀ dáadáa fún Dino Melaye wípé wò ó, ọ̀rọ̀ tó ń sọ yìí ó ṣeéṣe kó ṣì àwọn ènìyàn lọ́nà, èyí tí ó sì dàbí eré orí ìtàgé. Ohun tó yẹ kó gbájúmọ́ ní láti ní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé. Dáre wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ọ̀rọ̀ èyí tí Dino Melaye ń sọ yìí kò máa ní ìtumọ̀. Ẹni tó yẹ kó máa fi ọgbọ́n sọ ọ̀rọ̀ ní ọ̀pọ̀ ìgbà, kó máa wá ìmọ̀ kún ìmọ̀ nípa ti ètò ọrọ̀ ajé ló wá di ẹni tí ń sọ irú ọ̀rọ̀ báyìí. Wọ́n ní ọ̀rọ̀ eléyìí bí ọ̀rọ̀ àwọn amúlùúdùn adẹ́rìnpẹ̀kẹ́, òun gangan ni Dino Melaye ń sọ. Ó ní tá a bá wo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ lásìkò yìí, àwọn síbẹ̀ àwọn sì lè sọ pé àwọn dúpẹ́.
Àwọn sì ṣe kí ni àwọn sì lè lẹ́nu ọ̀rọ̀ ju àwọn orílẹ̀-èdè bíi South Africa àti Ghana lọ, tó jẹ́ pé gbèsè ọrùn wọn kì í ṣe kékeré. Ẹ wo Dáre sọ̀rọ̀, ó fún Dino Melaye lésì. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Alákòóso fún iṣẹ́ ní olúùlú lẹwa Àbújá, Onímọ̀-ẹ̀rọ David náà ló ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ nílò owó tó tó tírílíọ̀nù 3 náírà o láti fi parí iṣẹ́ àkànṣe ojú pópó eléyìí tó ń lọ lọ́wọ́, eléyìí tí wọ́n sì ti kọ́kọ́ ná owó lé lórí nínú owó orí ti àjọ elépo pẹtiró orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní àjọ elépo pẹtiró orílẹ̀-èdè Nàìjíríà dáwọ́ dúró láti má kówó lé àkànṣe iṣẹ́ náà lórí mọ́, bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti darí àwọn ìgbìmọ̀ láti wá ọ̀nà mìíràn tí wọ́n lè fi rí owó láti rí dájú wípé iṣẹ́ àkànṣe ojú pópó náà kò di pípatì. Bákan náà, alákòóso David sọ di mímọ̀ wípé àwọn iṣẹ́ àkànṣe ojú pópó eléyìí tó wà lábẹ́ bílíọ̀nù 20 náírà, ₦20 billion, yóò jẹ́ ṣíṣe pẹ̀lú àwọn olùkọ́lé orílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí apá kan ti ìpilẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi ọ̀rọ̀ náà léde lásìkò àbẹ̀wò sí àwọn iṣẹ́ àkànṣe ojú pópó eléyìí tó ń lọ lọ́wọ́ lójú ọ̀nà ìlà oòrùn ìwọ̀ oòrùn nípínlẹ̀ Rivers lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà náà pọ̀, ṣùgbọ́n àwọn yóò kọ́kọ́ gbájúmọ́ àwọn eléyìí tó ṣe kókó níbẹ̀ nítorí wípé owó tó wà nílẹ̀ kò tó nǹkan, pàápàá jùlọ àwọn ojú ọ̀nà ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Lákòótán, ó ṣàlàyé wípé ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé kí wọ́n rí dájú wípé wọ́n parí àwọn iṣẹ́ àkànṣe ojú pópó eléyìí tó ṣe gbòógì. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìpinnu tí wọn yóò máa ṣe lónìí láti mọ bóyá wọn yóò gùn lé ìyanṣẹ́lódì àbí kí wọ́n tẹsẹ̀ dúró. Ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè ni wọ́n ti sọ dímọ̀ pé lónìí gangan o ni àwọn yóò máa ṣe ìpàdé ìgbìmọ̀ àwọn láti lè mọ ìgbésẹ̀ tó kàn lórí ìyanṣẹ́lódì èyí tí àwọn fẹ́ gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 10 láti pagi ìkìlọ̀ fún wọn wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì o tí wọ́n bá kọ̀ láti fi èsì sí gbogbo ohun tí àwọn ń béèrè. Gẹ́gẹ́ bí àwọn dókítà yìí ṣe ti wá sọ dímọ̀ wípé ọ̀pọ̀ ohun ni yóò ní ìpalára tí àwọn bá lè gùn lé ìyanṣẹ́lódì o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára ohun tí àwọn ń béèrè fún ní àwọn owó àjẹ́lẹ̀ àti ìgbé ayé ìrọ̀rùn àwọn tí wọn kò mú lọ́kùnkúndùn, agbègbè tí àwọn ti ń ṣiṣẹ́ èyí tí kò bójúmu tó. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé táwọn bá gùn lé ìyanṣẹ́lódì, ọ̀pọ̀ àwọn nǹkan tó fi mọ́ àwọn aláìsàn ni wọn yóò máa ná owó gegere nípa ti ìtọ́jú àìsàn èyíkéyìí tó bá ń ṣe wọ́n. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ó ti pẹ́ táwọn ti wà ní ìdí ọ̀rọ̀ yìí. Láti ọdún 2024 ni àwọn ti ń bá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fà á wípé kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn. Kàkà kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn, níṣe ni wọ́n kàn ń wọ àwọn, wọ́n kọ etí kún sí gbogbo ohun tí àwọn ń béèrè fún. Ẹni tí wọ́n ń ṣe igbákejì alága ààrẹ ẹgbẹ́ náà nìyẹn Tajudeen Abdulrauf, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lónìí ni ó la ó ṣe ìpinnu lórí ìyanṣẹ́lódì èyí tá a fẹ́ gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lórí níbẹ̀.
Ẹgbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Kwara NUT ni wọ́n mà ti fi ẹ̀dùn ọkàn wọn ràn lórí ìdádúró owó oṣù wọn nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ látẹnu alága ìpínlẹ̀ Kwara Comrade Yusuf Wahab Agboola àti igbákejì akọ̀wé àpapọ̀ Mike Modesty náà ni wọ́n ti kórojú sí dídákẹ́ tí ìjọba ìpínlẹ̀ náà dákẹ́ o lórí owó oṣù àwọn olùkọ́ ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo àdéhùn, síbẹ̀síbẹ̀ náà ìjọba kùnà lórí ọ̀rọ̀ owó ti àwọn olùkọ́ náà. Bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn ìgbà tí adarí àwọn ẹgbẹ́ olùkọ́ náà ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn gbòógì lánàá òde yìí nílùú Ìlọrin, ó sọ di mímọ̀ wípé eléyìí tí àwọn olùkọ́ tí wọ́n fi rawọ́ Ìyanṣẹ́lódì. Ó ní wọ́n nílò láti kún fún ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ kan kí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run láti ràn wọ́n lọ́wọ́ fún ìtọ́ni kí wọ́n tó gbé ìgbésẹ̀ o. Bákan náà, ẹgbẹ́ àwọn olùkọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wípé ìjọba ti buwọ́lu owó láti ṣàtìlẹ́yìn fún ìgbéga àwọn olùkọ́ lẹ́nu iṣẹ́ tọdún 2024, ṣùgbọ́n àwọn olùkọ́ sọ di mímọ̀ wípé ìgbéga lẹ́nu iṣẹ́ ohun gangan kọ́ ni kókó bí kò ṣe owó iṣẹ́ náà, nítorí wípé owó iṣẹ́ náà ni ìwúrí àwọn olùkọ́ láti lè ṣe iṣẹ́ takuntakun. Lákòótán, ẹgbẹ́ àwọn olùkọ́ ti rọ gbogbo àwọn olùkọ́ káàkiri ìpínlẹ̀ náà láti ní sùúrù o, láti dákẹ́ kí wọ́n sì dúró de àwọn ìtọ́sọ́nà láti ọ̀dọ̀ adarí ẹgbẹ́ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó ti fariwo, ó ti ń fariwo lásìkò yìí láàárín àwọn ènìyàn tó kàn àwọn ọmọọba ní ìlú Ìpẹ̀tùmọdò. Wọ́n ní ìpàdé tó wáyé láàárín àwọn ọmọ ọba tí wọ́n rò wípé àwọn ló kàn sí ipò náà ni ó ti yọrí síbi tí kò yẹ kó yọrí sí lánàá, nígbà tí wọ́n gbéná wojú ara wọn níbi tí wọ́n ti ń ṣe ìpàdé wípé ipò yìí ó yẹ kí wọ́n ti kéde rẹ̀ wípé ó ṣòfò láti lè wá ẹni tí wọn yóò fi sí orí ipò náà. Ọ̀rọ̀ awuyewuye yìí ló dá lórí ọba Joseph Olóyèdé, ẹni tí ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí United States rán lọ sí ẹ̀wọ̀n ọdún 4 látàrí bó ṣe lù wọ́n ní jìbìtì owó kan nípa ti àjàkálẹ̀ àrùn COVID-19. Wọ́n ní ọba aládé yìí ni wọ́n tún sọ pé wọ́n máa gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ rẹ̀, gbogbo àwọn dúkìá rẹ̀ ni wọ́n ti gbé ẹsẹ̀ lé. Wọ́n wá sọ di mímọ̀ wípé ní àná òde yìí ìpàdé àwọn ọmọọba ó wáyé o ní ìlú Ìpẹ̀tùmọdò. Níbẹ̀ ni ọmọọba kan ti dìde láti sọ fún ẹnìkan tó jẹ́ àgbà láàárín àwọn afọbajẹ ní ìlú náà, ìyẹn olóyè Sunday Adédèjì, wípé ẹ wò ó, ẹ sọ fún gómìnà Adeleke wípé ipò náà ó ti ṣòfò báyìí, ká lè mọ ìgbésẹ̀ tó kàn. Olóyè yìí wá sọ dímọ̀ pé láíláí òun ò ní bá wọn lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, kò ní ti ọwọ́ òun wáyé. Eléyìí ló wá di ọ̀rọ̀ àríyànjiyàn tó fi di wípé ó fa ariwo tó fi yọrí sí wípé ìpàdé náà kò yọrí síbi tí ó dá o. Ọ̀kan lára àwọn ọmọ báyìí tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí àlàáfíà gbọ́dọ̀ jọba ká tó sọ wípé a tẹ̀síwájú lórí ohunkóhun tí a bá fẹ́ ṣe nípa ti ipò ọba Ìpẹ̀tùmọdò. Bí ẹ kò bá gbàgbé, ọba Olóyèdé ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún tí a wà yìí ni wọ́n ti rán ọba náà, ọba yìí lọ síbo, lọ sí ọgbà àtúnwàṣe fún ọdún 4, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé àwọn èèyàn kan ń sọ di mímọ̀ wípé àwọn yóò dúró de ọba náà títí gbà tí yóò fi ṣe ẹ̀wọ̀n rẹ̀ tán kó lè wá tẹ̀ sí ọwọ́ iwájú. Ni àwọn èèyàn kan tún sọ wípé wọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé ohun ìtìjú ló máa jẹ́ fún ìlú Ìpẹ̀tùmọdù. Ẹ wò ó, wọ́n gbiná wojú ara wọn lánàá o lórí ọba Ìpẹ̀tùmọdù àti ipò rẹ̀ bí wọ́n ṣe fẹ́ ṣe é. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Arákùnrin awakọ̀ kan ẹni ọdún 41 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Nurudeen Ògúnbọ́nà náà ni ó ti fojú ba ilé-ẹjọ́ májísírèètì o eléyìí tó kalẹ̀ sí Ìyágànkù nílùú Ìbàdàn fún ẹ̀sùn wípé ó ń dúnkokò mọ́ ọ̀gá rẹ̀ Ọ̀nàrẹ́bù Adédàpọ̀ Lam Adésínà. Afurasí náà kojú ẹjọ́ lórí ẹ̀sùn méjì eléyìí tí ó lè fa ìrúfin àlàáfíà tí afurasí náà sì ti bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi o. Wọ́n ní arákùnrin afurasí náà ni ó fi àtẹ̀ránṣẹ́ àti ìfohùnránṣẹ́ sí ọ̀gá rẹ̀ Lam Adésínà nínú oṣù keje tí ó sì ń dúnkokò mọ́ wípé òun yóò fi imú rẹ̀ dánrin. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédéé aago 10:30 òwúrọ̀ ní ilé aṣòfin eléyìí tó kalẹ̀ sí agbègbè Alálùbọ́sà GRA nílùú Ìbàdàn. Agbẹjọ́rò olùfisùn ṣàlàyé wípé ìgbésẹ̀ tí afurasí náà gbé náà ni ó lè fa rúdurùdu àti wípé ó jẹ́ ewu ńlá sí ààbò ara ẹni àti sí ààbò olùfisùn náà. Bákan náà, ó ṣàkíyèsí wípé àwọn ẹ̀ṣẹ̀ náà ni ó tako ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2000. Lákòótán, adájọ́ Ní kí olùjẹ́jọ́ náà san béèlì owó tó tó 250,000 náírà pẹ̀lú onídùúró méjì, tí wọ́n sì sọ wípé ọ̀kan nínú àwọn onídùúró rẹ̀ wọ́n gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀. Inú ìwé ìròyìn Tribune lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ àti ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, àti ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, tí wọ́n pè fún níbi ètò kan tí wọ́n fi sàmì sí 100 ọdún ti ilé ìjọsìn Cherubim and Seraphim. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àjọyọ̀ yìí ni wọ́n ṣe tí ayé gbọ́ tí ọ̀run mọ̀, níbi tí wọ́n ti wá fi ìwé pe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ láti yọjú síbi ayẹyẹ náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ìwé pe Olúṣẹ́gun Ọbásanjọ́ o. Níbi ìpàdé yìí ni Ọbásanjọ́ ti kọ́kọ́ wàásù wípé òun dúpẹ́ fún àǹfààní tí òun rí gbà láti ṣe ẹ̀rí 100 ọdún ti ilé ìjọsìn yìí, àti wípé inú òun dùn, ayọ̀ òun kún wípé òun lè sọ ọ́ di mímọ̀ wípé kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Nàìjíríà, kó má jẹ́ kí a tún ṣìṣe ní gbogbo ọ̀nà. Ọbásanjọ́, ẹni tó jẹ́ wípé ìyàwó rẹ̀, arábìnrin Bọ́lá Ọbásanjọ́, ni ó ṣojú rẹ̀ níbi ayẹyẹ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ tirẹ̀ tán báyìí ní ẹni tí ń ṣe Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì náà sọ tiwọn o. Àwọn wàásù nípa ti ìṣọ̀kan ní àárín ìjọ náà àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Adéyẹyè sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tá a wá ṣe lónìí, 100 ọdún ti ilé ìjọsìn Cherubim and Seraphim, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ ohun ìgbàgbé láíláí. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ó tún jẹ́ ọ̀nà kan tí ìran rere ti bàbá aládùúrà Moses Orímọládé, ẹni tó ṣẹ̀dá ilé ìjọsìn náà, ó jẹ́ ọ̀nà kan tí àlá rere àti ìran rẹ̀ fi wá sí ìmúṣẹ. Ó wá sọ di mímọ̀ sí iwájú fún àwọn ọmọ ilé ìjọsìn náà wípé wò ó, ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ níbi tá a dé dúró yìí wípé a gbọ́dọ̀ máa gba àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà o, ọgbọ́n, ìmọ̀, òye fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé gbogbo nǹkan ó ń bọ́ sí ojú rẹ̀ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó, àwọn náà máa yọjú síbẹ̀, àwọn náà wàásù àlàáfíà, ìṣọ̀kan, fífi àyè gbára ẹni àti kíkópa fún ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè náà, tí a bá dé, àwa máa yọ̀nà náà ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Níbí ẹ ti mọ̀ wá wípé níbí la ti máa yànnàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan, ká máa fi ọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn yìí. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà lè fi èròǹgbà tiyín, ojú lámẹ̀tọ́ yín, ẹ lè fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà mọ̀ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tiyín. Ó dáwọ́, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sójú agbami ètò gangan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi níbi tí wọ́n ti ń fún Dino Melaye lésì nípa Ọ̀rọ̀ kan tí ó sọ, bí ẹ kò bá gbàgbé nígbà múròyìn yìí wá sí etí ìgbọ̀nyín, wípé Dino Melaye ló sọ lánàá wípé ìjọba yìí bó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí wọ́n lọ yáwó lọ́dọ̀ OP àti Moniepoint. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ ọ̀rọ̀ tó lágbára, ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ wọn ti fún lésì wípé ìwọ yìí, ohun tó yẹ kó máa lépa lásìkò yìí ní ìmọ̀ kíkún nípa ti ètò ọrọ̀ ajé. Kò yẹ kó máa sọ àwọn ọ̀rọ̀ yìí láti máa ṣì àwọn ènìyàn lọ́nà. Gẹ́gẹ́ bí Dáre ti ṣe fún ní èsì bẹ́ẹ̀ náà ló ń sọ dímọ̀ pé àwa dúpẹ́, gbèsè tiwa kò tó ti àwọn orílẹ̀-èdè kan bí orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo bó bá ṣe rí lójú wo tìyín, ẹ kí lẹ rí sọ̀rọ̀ àwọn méjèèjì yìí, àti iléeṣẹ́ ààrẹ àti Dino Melaye àti Dáre, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, òun náà ló ti fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ṣe yẹ̀yẹ́ o. Ó ní ṣe bó sọ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ò jẹ́wọ́ kankan ni, kí ló wá dé tó òṣìṣẹ́ rẹ̀ kan tó wá fi kéde wípé òun pé ó fẹ́ yáwó ní ilé ìfowópamọ́ àgbáyé, wípé owó kí ni ó ṣàfi ṣe yẹ̀yẹ́, ó ṣàfi sọ̀rọ̀ tó
Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó lágbára púpọ̀. Ọ̀rọ̀ wọn kò tí ì lè yé yín lásìkò. Ẹ jẹ́ kí ètò ìdìbò súnmọ́lé, ẹ máa mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn dókítà tí wọ́n ti ń sọ di mímọ̀ pé lónìí o làwọn yóò ṣe ìpinnu lórí ìyanṣẹ́lódì tí àwọn fẹ́ gùn lé. Ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tó ń kọ mí lóminú wípé kí ló dé tí gbogbo èèyàn bá tẹ̀ ń lọ fún ìyanṣẹ́lódì, kò yẹ kó jẹ́ àwọn ará bí yìí, nítorí iṣẹ́ tí wọ́n gbé dání ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí. Ẹ mọ̀ pé tí wọ́n bá gùn lé ìyanṣẹ́lódì ní ìsìn, gbogbo ẹ̀ á dẹnu kọlẹ̀ lẹ́ka tí àwọn ilé ìwòsàn, ànírẹ́ni tọ́jú àwọn aláìsàn mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ tètè bá wa dá àwọn ará bí yìí lóhùn. Gbogbo ohun tí wọ́n ń béèrè fún náà ló kù ní ìtumọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ará bí gbogbo ìpinnu tó máa ṣe lénìí, ẹ jọ̀ọ́, ẹ bá wọn wá nǹkan ṣe sí ohun tí wọ́n ń béèrè fún. Ẹ̀yin náà lè fi èròǹgbà tí yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn tí.
Wọ́n ní ìjọba àpapọ̀ wọn náà sì nílò tírílíọ̀nù 3 náírà láti fi parí àwọn àkànṣe iṣẹ́ ilé tí wọ́n ti ra wọlé ní ojú òpópónà nílùú Àbújá. Wọ́n ní bó tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé àwọn iṣẹ́ tó wà nílẹ̀ ó pọ̀ gan ju àwọn owó tó wà nílẹ̀ lọ. Wọ́n ní ṣùgbọ́n fún ìdí èyí, wọ́n ní ààrẹ náà ti ṣèkìlọ̀ wípé kí wọ́n rí dájú wípé kò sí iṣẹ́ àkànṣe kankan eléyìí tí wọ́n pa tí o. Wọ́n ní ṣùgbọ́n fún ìdí èyí, eléyìí tó ṣe gbòógì nínú àwọn ojú ọ̀nà yẹn làwọn máa kọ́kọ́ mójútó látàrí pé owó tí ò tó nǹkan.
Ẹ wo ọ̀rọ̀ yẹn, a nílò owó, àti wípé ṣówó náà ò pọ̀ jù nípa tí ẹ gbọ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa di wípé ó ti fẹ́ máa mú ìfurasí dání pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ báyìí àná lórí àwọn nǹkan mi, ṣé kò sí ibòmíràn tá a lè ná owó lé lórí ni? Ó dá, èmi ò ní sọ̀rọ̀ jù lórí ẹ̀. Ohun tó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn afọbajẹ àti àwọn ọmọọba ní ìlú Ìpẹ̀tùmọdù. Wọ́n máa gbéná wojú ara wọn lánàá níbi tí wọ́n ti ṣe ìpàdé lórí wípé ẹ kéde wípé ipò ọba Ìpẹ̀tùmọdù ó ti gbófo látàrí bí ọba wa, ìyẹn Ọláoyè, àbí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyèdé Ẹnumiàgò, ọba Joseph Olóyèdé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ sẹ́wọ̀n ní orílẹ̀-èdè United States látàrí pé ó lù wọ́n ní jìbìtì owó. Àwọn ọmọọba yìí ni wọ́n ti wá kóra wọn jọ pọ̀ pẹ̀lú àwọn afọbajẹ láti sọ di mímọ̀ wípé ẹ kéde rẹ̀ wípé ó ti gbófo, ká lè mọ ìgbésẹ̀ tó kàn. Ṣùgbọ́n àwọn afọbajẹ kan wọ́n sọ pé láíláí àwọn ò lè ṣerú eléyìí. Eléyìí ló jẹ́ kí wọ́n gba ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ nígbàgbọ́ tí Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn tó kàn.
Ẹgbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Kwara, òun náà ni wọ́n ti ké gbàjarè síta, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ wípé kán dákun, wípé kán sanwó oṣù wọn eléyìí tí wọ́n jẹ wọ́n. Wọ́n ní pé láti gbégbé ayé wọn ní ó nira púpọ̀ pé kán tí wọ́n máa jẹ àwọn lówó. Bíbí wa náà làwọn bó ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní lóòótọ́ ló jẹ́ wípé ìjọba wọ́n gbé àwọn kan ga lẹ́nu iṣẹ́. Wọ́n ní ṣùgbọ́n ìgbéga lẹ́nu iṣẹ́ gangan kọ́ ni ó ṣe kókó, wípé ìgbéga láìsí owó kí wá ní kókó ń bẹ̀. Wọ́n wá ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé kí wọ́n dákun, kí wọ́n ṣàánú àwọn, kán fojú àánú kán fi wo àwọn.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ ìjọba, ẹ dákun, ẹ bá wa fojú àánú wo àwọn olùkọ́ yìí. Àwọn náà ni Kọ́ yín débi tẹ́ ẹ dé dúró yìí. Kò sí ẹni tó máa sọ fún mi pé òun ò gbà bẹ́ olùkọ́ kan tàbí ìkejì kọjá láti dé ìpele tí ó dé lónìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn olùkọ́ wọ̀nyí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àti Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ níbi àjọ̀dún 100 ọdún ti ilé ìjọsìn Cherubim and Seraphim lánàá, látàrí wípé àwọn wà níbi ayẹyẹ yìí. Wọ́n wá fi àkókò náà pè fún àdúrà àti ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ náà ń sọ di wọn wípé ẹ wò, adúpẹ́ o, wípé ojú mi tún ṣe kí ni, ó tún ṣe ẹ̀rí ọdún 100 ti ilé ìjọsìn yìí. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àwọn náà wàásù wípé ẹ dákun, ẹ jẹ́ kí a fi ààyè gba ìṣọ̀kan, àlàáfíà, ká sì máa gbàdúrà fún ìlera pípé fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá ṣe rí ọ̀rọ̀ yìí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá o, ìròyìn yẹn ó kù ẹyọ kan lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, arákùnrin awakọ̀ kan mà ní wọ́n ló ti fojú ba ilé ẹjọ́ látàrí pé ó ń dúnkookò mọ́ ọ̀gá rẹ̀ wípé wò ó, ọ̀gá mi, máa fi mú rẹ̀ dánrin. Wọ́n náà ti wá gbé lọ sí ilé ẹjọ́ tó sì sọ wípé kó san owó kan fún láti fi fún béèlì. Wọ́n dẹ̀ tún ní pé kó má àwọn onídùúró méjì wá, pé ṣùgbọ́n ní àwọn onídùúró yẹn, ọ̀kan gbọ́dọ̀ jẹ́ ìkan lára ìbátan rẹ̀. Bí ròyìn bí ó ṣe jẹ́ náà nìyẹn.
Bó ṣe jẹ́ náà nìyẹn fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti mú wá sí ti ìgbọ́yìn, èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá, ọdún iléyá, ọdún ìmàle o.
Tó oníyanṣe ọlọ́kà ṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà, àsọ wípé ẹ ṣé, ẹ ṣé gbogbo ìgbà wa. Ojú tẹ fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa, etí náà kò ní rí lédè yín. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. A ò ní lọ ìlú ẹja tó ní dénúbú. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ire o.
Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá lágbára Ọlọ́run. Wọn ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wò ní di láṣọ bàmí aláwùrà bí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá. Òkèlè àkọ́bùnmi lánàá láàárọ̀ yìí, ẹnu mi àgọ́ òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àná èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n fi gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè South Africa. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti ń sọ dímọ̀ pé pẹ̀lú bá ṣe gbá sí lánàá àti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé kò tí ṣe kíni, kò tí dájú báyìí pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí. Àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ àná òun, ẹni tí wọ́n ń ṣe Eric Chelle, òun ni wọ́n ti wá ń bu ẹnu àtẹ́ lù wípé gbogbo bó ṣe ṣe ìpinnu yẹn ní àná òde yìí kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ó ní àwọn èèyàn kan tí kò yẹ kó lò, ó ní àwọn èèyàn kan tó yẹ kí ó lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wo gbogbo ẹ̀, àwọn olólùfẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ń bu ẹnu àtẹ́ lù Eric Chelle látàrí ohun tí ó ṣe ní àná òde yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Chiamaka Nnadozie, aṣọ́lé obìnrin fún ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó máa bẹ̀rẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nígbà tó ṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Man the Match Award, gẹ́gẹ́ bó ṣe kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́jọ́ àìkú Sunday. Wọ́n wá fún ní.
Àmì ẹ̀yẹ yìí pé ó ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló jẹ́ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí. Chiamaka Nnadozie, òun ni ọmọ tí wọ́n sọ lásìkò yìí lórí Victor Osimhen tí ó ṣe bẹ́ẹ̀ tó gbókìtì látàrí ìfarapa èyí tí ó ní. Wọ́n ti sọ di mímọ̀ ó ní pé Victor Osimhen ló ti bẹ̀rẹ̀ ìtọ́jú ara rẹ̀ ní orílẹ̀-èdè Turkey, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́ṣẹ́mọṣẹ́ dókítà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Victor Osimhen ní ìfarapa lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti ń bá a ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtọ́jú ẹsẹ̀ náà kó lè di wípé ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní orílẹ̀-èdè Turkey. Victor Osimhen ní kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí orílẹ̀-èdè South Africa látàrí ìfarapa èyí tí ó ní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray náà ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ máa mọ̀ kankan nígbà kan rí àwọn pè fún Adémọ́lá Lookman láti wá darapọ̀ mọ́ wọn pẹ̀lú àdéhùn àyálò, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọ àǹfààní náà wípé àwọn ò lè yọ̀ǹda agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ṣe ti sọ di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò ní ọ̀dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Bolivia. Wọ́n máa ń dunnú, wọ́n ń yọ̀ báyìí o wípé àwọn náà ti dé ìpele kan láti lè sọ wípé àwọn náà fẹ́ lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ní àná òde yìí, wọ́n na orílẹ̀-èdè Brazil pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ọ̀rọ̀ ṣe bá dé dúró lásìkò yìí, wọ́n ní orílẹ̀-èdè Bolivia ni ó ṣeé ṣe kí àwọn náà máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup gẹ́gẹ́ bí wọ́n ṣe dé ìpele tí ó kàn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn ti Brazil àti Bolivia, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wo pápá ìṣeré àwọn tí wọ́n ná owó rọ̀gbọ̀rọ̀gbó lé lórí fún àtúnṣe ni kò ní sí ní ìkalẹ̀ báyìí o, látàrí bí wọn kò ṣe rí ìwé àṣẹ gbà wípé kí wọ́n máa lo pápá ìṣeré ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà. Wọ́n wá ní gbogbo eléyìí ló dàbí wípé ìrètí wọn ti jákunlẹ̀ ọ láti sọ di mímọ̀ pé àwọn ò ní rí pápá ìṣeré náà lò fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia lọ́jọ́ àìkú Sunday yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Nottingham Forest ti yan ẹni tí ń ṣe Ange Postecoglou gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Má gbàgbé nínú Espirito Santo ni wọ́n lé kúrò látàrí pé ó ní aáwọ̀ pẹ̀lú ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti yan Ange Postecoglou láti wá ṣe kíni, láti wá rọ́pò rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí nípa ti ìròyìn eré ìdárayá. Oníyanṣẹ́ ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.